À ń kérò ọ̀nà. Ẹ kú ọjọ́ méjì mẹ́ta, ẹ káàbọ̀ sórí ètò Láàfin Ọba. Láàfin Ọba lètò, ètò ní Láàfin Ọba. Ìbà lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, ọba ńlá, ọba ṣẹ̀dá gbogbo àgbáyé, ọba tó jẹ́ ká lè máa rí Láàfin Ọba mú wá sójú wòran gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò. Ǹjẹ́ kí lorúkọ olóòtú àti olùdarí Láàfin Ọba? Orúkọ mi ò tí ì yí padà o, Bísọ́lá yín náà ni, ọmọ Àgbájé. Ìlú Òwa ni mò ń mú wa lọ lónìí, Òṣòdì ni mò ń mú wa lọ. A kàn máa ń gbọ́ Òṣòdì lẹ́kọ̀ọ́. Òṣòdì pé méjì, a ní Òṣòdì ní Island láti Òṣòdì lé. Òṣòdì tí mò ń mú wa lọ náà ń pè ní Òṣòdì Oko. Ní ìlú Òṣòdì Oko, ní àárín Òṣòdì Oko gangan, a tún ní ìlú kan tí wọ́n ń pè ní Ewu. Ní ààfin Eléwù gangan ni mò ń mú wa lọ lónìí, ní ààfin Ọba Shakirudeen Adésínà Kútì. Ibi tí mò ń mú wa lọ nìyẹn, ní ààfin Ewu Kingdom. Ẹ tẹ̀lé mi ká lọ sí ààfin Eléwù kí ẹ wá lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ níbi tí bàbá ti ń fi àwọn olóyè jẹ lóníranran, tí bàbá tún ń ṣe 20 ọdún, that is 20 years on throne, lórí àpèrè àwọn bàbá wọn ni bàbá ti ń ṣe 20 ọdún. Ẹ má jẹ́ kí n dènà pẹ́nu, ẹ tẹ̀lé mi ká lọ sáàfin Eléwù kí ẹ wá lọ wo ohun tó ń ṣẹlẹ̀.
Láàfin Ọba, ẹ máa bá wa ká lọ. Lórí Àtidé TV, ẹ máa bá wa ká lọ.